Back to the show. I'm sorry, it's the network. Network yẹn ló ń fún wa ní problem ní alẹ́ yìí. Kọ́lọ́run ọba kó ṣàánú wa pẹ̀lú location 419 tí a wà. Location 419 tí a wà náà ni ó fa gbogbo ẹ̀. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á ràn wá ṣe. So please, pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ lọ nípa exercise book yẹn, láti try láti create awareness ní gbogbo àwọn schools tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, kí gbogbo àwọn students yẹn kán lè mọ tí Yorùbá Nation mean, because ọ̀pọ̀ wọn ò mọ tí Yorùbá Nation mean. Kò sí bá a ṣe explain fún wọn tó, because foundation tí Nàìjíríà tó ti lé kalẹ̀ kò jẹ́ kí ọpọlọ everybody kó function as bó yẹ kéèyàn ṣe máa ronú. Kò jẹ́ ká máa ronú bó yẹ ká ṣe máa ronú. Kò jẹ́ ká máa reason bó yẹ kí ọmọ ènìyàn bó yẹ ká ṣe máa reason. So this night, mi ní much time láti sọ̀rọ̀ púpọ̀. I will just use something like 20 to 30 minutes to just call in to seek advice from people nípa ọ̀rọ̀ tí mo kàn sáré gbé wá sórí atẹ́gùn ní alẹ́ yìí nípa ó ṣe exercise book àbí ò ṣe exercise book, láti create awareness ní gbogbo school, ká pín fún gbogbo àwọn ọmọ student lápapọ̀. What we just need is your support. Àwa nìkan, we cannot do this. Ṣé you understand? We cannot do this. And I thought I've showed the hardcover of that book. I've shown it to my people. Look at it. It's something like this tá a fẹ́ ṣe ni Yorùbá Nation Now, 40 leaf. So ní ẹ̀gbẹ́ yín bíbí, a kọ pé this book is not is okay, this book is free. So and name, school, subject and class. So àwọn nǹkan tí a kọ sí nìyẹn. So please, we need support. Please, if anybody wanted to support, that's my phone number, or you can contact Koiki Media for the support of the exercise book. So exercise book, when we print it, we are going to distribute it to by state by state fún gbogbo ibi tá a ti ní àwọn èèyàn láti jẹ́ kí ni kó lè get in touch dé grassroots. Ṣé èèyàn tí ò tí ì rí oúnjẹ jẹ ilẹ̀ máa expect pé kó tún wá owó kó tún ra ìwé fún ọmọ níbi tí gbogbo nǹkan tó le ní Nàìjíríà at this moment? Please, for God's sake, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. We are pleading to you just because mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, those of you in diaspora and in Nigeria, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Abẹ́ understand? Gbogbo ìjà tí a bá mọ̀ jà, tí a bá mọ̀ jà ni la máa fi gbogbo ọ̀nà tá a bá mọ̀ tá a bá fi lè win mission tí a wà lórí ẹ̀ yìí la máa play. Àwọn student tí a pínwèé fún, kò possible kan sọ pé they did not hear about Yorùbá Nation, because they will be using the book day by day, and I know they are going to comment on it. Tí a bá tún ṣe lè tá a bá pín káàkiri, to be sincere, mo mọ̀ pé information yẹn á tún go ní grassroots, á tún lọ sí grassroots dáadáa. Wọ́n á dẹ̀ understand ní tí à ń gbìyànjú láti ṣe kíni láti sọ. So exercise book yẹn is just a 40 leaf, and n tí a kọ síbẹ̀, ó jẹ́ this book was present by all Yoruba in abroad and Yoruba land. So gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní abroad, àwọn náà present ìwé, àti àwọn ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n present ìwé yìí fún gbogbo àwọn student láti ṣe kíni kí wọ́n lè understand pé Yorùbá Nation is ready to stand. Please let me pick this my brother call. The man has been calling me since, but the network is somehow bad. Please, We need your support. Yoruba Nation must stand. Yoruba Nation must stand. For those of you who are watching me, please, if you have one or two things to say about it, please just call, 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 call in so we can discuss and I can end the show at this moment so I can just receive like 10 or eight calls. So nípa n tí mo ní kẹ́ jẹ́ ká debate lé ní orí yìí. Hello, good evening. Ẹ káalẹ́ o.
Hello, ẹ rà sá.
Yes.
Èrè yín lórí program o.
Ẹ network yẹn ni, but recently báyìí mo ti wà ní online padà sir.
Because nǹkan tó tẹ sọ fún mi ní péjì yìí tẹ wà available ti Facebook mi yẹn pé ètò ní program yẹn ṣe pẹ̀lú ẹ̀. Tí mi ò rí yín mọ́ rárá báyìí, but mo kàn sá sọ̀rọ̀ rẹ̀.
Okay.
So kíní tí mo ní tí mo send sórí Facebook, tí mo send sí yín yẹn sínú WhatsApp yín, ó ti yé òun gangan ni wọ́n send sí.
Mo ti rí kíní yẹn.
Ibù bí mo ṣe wà yìí, kọ́ yín wọlé, mo fi kó lọ́dọ̀ ọmọ tẹ́ni ọmọ ológo wọn lẹ́nìkan náà tó ẹsẹ̀ explain fún ní òun ṣẹ̀ṣẹ̀ rí ní tiẹ̀ ni. Ṣé tó bá pẹ́ ọkọ̀ ẹ̀pẹ́ ẹ̀ tí lè ráyè wo ni, but in short, ẹ bá ṣe tán tí mo kàn fẹ́ brief ẹ̀ fún yín, ẹ bá ṣe fẹ́ máa rí ṣe mọ̀ pé wọ́n jó mọ́tò Àmọ̀tẹ́kùn kan lóńdó ní ṣé lánàá àbíjọ wò ni?
Ìjẹta.
Náà nísìnyí, irú Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ sí níjẹta, irú Àmọ̀tẹ́kùn yẹn nísìnyí, àwọn yẹn ò lágbára ń bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn ò lè ṣiṣẹ́ tó wà nílẹ̀. Ẹ má jẹ́ ká máa bàrà wa náà. Nísìnyí, irú eléyìí tí mo send sí yín yẹn nísìnyí báyìí, wọ́n mú ẹni IPO tó mú IPO tó jẹ́ ọ̀gá tó jẹ́ Àmọ̀tẹ́kùn tó investigate Fúlàní ẹgbẹ́ tó ti lọ fi màálù jẹ lóko. Wọ́n mú yẹn, àwọn ọlọ́pàá ti mọ́nu lé. Ó di ọjọ́ kejì, àwọn méje lọ síbẹ̀ tó jẹ́ Àmọ̀tẹ́kùn. Wọ́n fẹ́ wọnú station yẹn, wọ́n ní pé kán submit arms wọn. Àwọn yẹn sọ pé àwọn ò lè submit arms wọn. Àwọn ní káwọn tó gbé arms lọ́wọ́ àwọn kó dúró síta. Ibi tí àwọn méjì, àwọn bíi márùn tó ráwọn méjì ló wà ń ta, táwọn márùn wọlé tó ti bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, DPO gbọ́rọ̀ láti ilé, ó já wá láti inú ilé. Ẹ kúkú máa rí inú fídíò yẹn, wọ́n bó ṣe sọ̀rọ̀ náà fídíò yẹn, ó já wá láti inú station rẹ̀, ó dẹ̀ jábọ̀ gbà lọ́wọ́ audio sí, ó dẹ̀ spray àwọn tó wà ní sáré, ó spray wọn, ó yìnbọn sí wọn lẹ́sẹ̀ báyìí. Ìbọn báyìí nìkan yẹn tó jẹ́ pé ó ní ìgbà tẹ pé ìbọn tó máa spray ẹ̀, ìgbà ìbọn ó ti wọlé tán, ìbọn ó ti jáde kẹ́ tó mọ̀ pé bàbá yẹn. Ìyẹn ní tiẹ̀, wọ́n ránṣẹ́ gbé sí wọ́n ṣe gbé jáde nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn ó ní wọ́n ẹ̀sẹ̀ wá jáde tó wọ́n ẹ̀sẹ̀ wá pọ̀ sí wọn. Ṣe ìpẹ́ nìkan náà mú tẹ́lẹ̀ sínú ibẹ̀ yẹn, wọ́n wá yin like, ẹ máa gbọ́ nu fídíò yẹn, wọ́n yin ìbọn tó fi pọ̀ sí ẹ̀ like bóyá bíi four to five round tí wọ́n tó wá mú bọ̀bọ̀ kejì yẹn tí wọ́n fi bọ́n. Wọ́n ní kí n ṣe pé wọ́n wà ní station, wọ́n fi ìbọn, ó dà pé bọ̀bọ̀ yẹn náà nìkan sára, ó dà pé wọ́n yin ìbọn, wọ́n fi pọ̀ sí ẹ̀ bí wọ́n fi mú wọ́n. Nígbà tí wọ́n dẹ̀ mú, wọ́n wá lọ fi delay, wọ́n lọ fi sínú bẹ̀rẹ̀ kó lè jẹ́ Àmọ̀tẹ́kùn méjì ni wọ́n mú. Gbọ́ sọ pé wọ́n ní right láti máa mú àwọn kí lorúkọ àwọn tó ń fi ẹran jẹ oko, wípé àwọn bàbá ní kán máa mú. Just tell me, where are we going? Níbo là ń lọ? Adé ń sọ fáwọn ọ̀dọ́, àwọn wèrè wọ́n ń ṣe tọ́ọ̀gì kiri pé kán jí, kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n Ẹ wo DPO irú nǹkan ẹ̀mí nǹkan náà, Ọlọ́run ṣe wọn mọ orúkọ mi nìkan lẹ́mọ̀ mi.
Ṣe rí bọ́dà mi pẹ̀lú
Kò sí tó ní pé ká má mobilize ara wa, àbámọ̀jẹ́ ká mọ dóde sí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wa, olóyè tí Sunday Igboho, wọn lè máa sọ ojúlé kínní. Kò sí tó ní pé káwa bíi mélòó kan, a lè má ju bíi mẹ́fà péré lọ, a dẹ̀ máa bombard station yẹn kan lẹ̀. Irú DPO yẹn máa gbóyè sọ̀kalẹ̀ lọ́rùn ẹ̀ ni. Yes, ìdáná máa mọ̀ pé inú àwọn bọ̀bọ̀ yóò ṣeré. Wọ́n kàn máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. For how long la máa ṣe gbélé? For how long?
Ṣe rí nípa àwọn Àmọ̀tẹ́kùn yẹn, tẹ bá listen sí Ṣànpọ̀nná Oòduà, bàbá ti sọ̀rọ̀. Bàbá ní plan táwọn jọ ní fún Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ kì í ṣe òun náà padà utilize, pé wọ́n padà ti involve politics sínú ẹ̀, torí ẹ̀ òun ò lè bá wọn ṣe papọ̀. Tẹ bá listen sí ọ̀rọ̀ yẹn láti ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, abẹ́ understand pé kí wọ́n má dúró ní under government kankan, abẹ́ understand? So because àwọn kan bẹ tó yẹ pé n tó máa máa ṣẹlẹ̀ in the next 2 to 3 years, wọ́n á ti rí, wọ́n á dẹ̀ máa brief àwọn èèyàn. But àwa Yorùbá kọ́lọ̀ máa ṣe wá ní adóhùn mu òtítọ́, because tẹ bá notice ní ọ̀rọ̀ tí máa yẹn sọ ní last year, òun ló ti ṣẹlẹ̀ ní this year o, abẹ́ understand? But mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀ á dópin lọ́dún ni, inshallah.
Àmín o.
Inshallah.
Àmín o. Àti olójú jíjìn Ló ti mú sun wá o.
Sure.
Ẹ bá kò sí gbogbo ìgbà tẹ́ kó lórí program yìí ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ lálẹ́. Gbogbo ìgbà tẹ́ bá kó lórí program, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lálẹ́. Lálẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ ṣé gan. So for those of you who are watching me, ẹ dákun, you people have to just support ká lè create awareness fún gbogbo àwọn students wa tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. Most of them, wọ́n gan wọn ò ní àga tí wọ́n lè lò ní school. Wọ́n á kan àga láti ilé ni, wọ́n á dẹ̀ tún gbé lọ sí school, wọ́n á máa rù ú lọ lójoojúmọ́. So gbogbo àwọn nǹkan eléyìí, tá a bá ti gba Yorùbá nation, it's going to stop. So but àwa tí a fẹ́ create awareness àbí tá a fẹ́ lay a good example lẹ̀, we have to be proving it from now. Tí ò tí ì ṣe nǹkan lọ́wọ́ wa ni a gbọ́dọ̀ ti máa prove ẹ̀, àbẹ́ understand? La gbọ́dọ̀ ti máa prove ẹ̀ kalẹ̀ kí wọ́n lè rí, kán lè mọ tí à ń sọ̀rọ̀ lé lórí. Ẹ wo man tí mo fẹ́ fi hàn yìí, is the one of the contest, is trying to contest ní 2023, is a senator. So òun náà ó ń jáde, ó ń rí tó ń ṣẹlẹ̀. So but ọgbọ́n tí wọ́n máa ń lò fún wa náà nìyẹn, àbẹ́ understand? Tí ó bá ti di pé wọ́n gba n tán fẹ́ gbà, ṣé understand? Wọ́n ti gbàgbé ẹ̀. Ẹ wo ohun tí man yẹn tó ń try láti sọ níbí.
Good afternoon.
Wait, mo fẹ́ bi ẹ́ ní question ni. Kí ló tó ń gbé àga? Súnmọ́ bí? Bọ́ síbi. Má gbé sílẹ̀ o, mi ní o gbé sílẹ̀. Kí ló tó gbé àga? Sọ̀rọ̀ dáadáa, mi bá ìjà, mo mọ̀ pé wọ́n ló ní, ṣebí wọ́n ló ní. Kí ló dé tó gbé? Ṣé bó ṣe máa ń gbé wá lọ lójoojúmọ́ nì? Kí ló dé? Ṣé òun ló fi ń jókòó school ni? Òun ló fi ń jókòó school? Tó bá gbé àga wá, ò ní ráyè jókòó. Sọ̀rọ̀ dáadáa, mo fẹ́ béèrè nǹkan ni.